Àbò tún ṣẹ̀rú, àbò tún ṣẹ̀rú, ó mú wa lóko ìgbèkùn wa, ó sọ wá dà láyọ̀. Ó gbọ́ ohun tó rìn yẹn sọ ni. Ó ní ṣèmi àti rẹ ṣì ń ṣẹrú, ṣá ṣì ń ṣẹrú lábẹ́ ìbòji aburú ayé. Lẹ́ni tó mú wa lóko ìgbèkùn wa, tó sọ wá dà láyọ̀, ó mú wa kúrò nínú ìbànújẹ́, ó fún wa ní ìdùnnú, ó mú wa kúrò nínú ìdọ̀tí, ó fi wá sínú ohun tó mọ́. Ṣé ìwọ ṣì ń ṣẹrú lábẹ́ ìgbèkùn ayé? Òun lọba tó wò èmi àti rẹ rí nígbà tá a rìnà ṣáko. Òun lọba tó wò èmi àti rẹ rí nígbà tá a rò pé kò sí ọ̀nà mọ́, níbi tá a rò pé kò ti sí àánú mọ́. Òun lọba tó wò èmi àti ẹ rí. Dúró, kí lohun tó ń ṣe èmi àti rẹ tá à ń sáré kiri? Gbọ́, ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àti àbúrò mi, kò sóhunkóhun bó o bá ní Kristi, kò sóhunkóhun tó o lè wá. Ohunkóhun tó o bá wá láì ní Kristi, òfo nínú òfo ni, asán lórí asán ni. Bí o bá ní Ọlọ́run ọ̀kan ṣoṣo, èyí tó dá ayé tó dá ọ̀run, tó fi ọmọ rẹ̀ kan ṣoṣo fún wa, ní pé ẹnikẹ́ni tó bá gbàgbọ́ nínú rẹ̀ yóò ní ìyè ayérayé. Ó gbọ́ ohun tó sọ ni. Ó ní mo ti fún yín ní orúkọ kan tí ó ju gbogbo orúkọ lọ, ní pé ní orúkọ Jésù kí gbogbo ìṣòro, wàhálà, ìdààmú, ẹkún, àìsàn aburú kó máa wólẹ̀ níwájú wa. Ọba ọ̀kan ṣoṣo ni. Ọba gbogbo ayé ni. Ó ní nígbà tí a dá ìkólọ Síónì padà, ó dàbí ẹni wípé à ń làlá. Kí láyé ti gbà lọ lọ́wọ́ èmi àti rẹ? Lójú oorun ni, lójú àlá ni, níbi ìbálòpọ̀ ni, níbi àìlè pọ̀rọ̀ mọ́ra ni, láàárín àwọn agbéraga tá a wà ni, láàárín àwọn tó ń ni wá lára ni. Kí lohun táyé ti gbà lọ lọ́wọ́ wa tá rò pé a lè rí gbà mọ́? Má gbàgbé ọ̀rọ̀ yẹn o. Ó ní nígbà tá a dá ìkólọ Síónì padà, ó dàbí ẹni wípé à ń làlá. Gbogbo ohun tá a gbà lọ́wọ́ Jóòbù, ìyàwó ni, ọmọ ni, oko ni, ilé ni, owó ni. Nígbà tí Ọlọ́run ọba ọ̀gá ògo dé, ó dá gbogbo rẹ̀ padà ní ìlọ́po ìlọ́po. Ṣùgbọ́n má gbàgbé o, ìyà tó o bá kọ sí Ọlọ́run, ìyà tí èmi àti rẹ bá kọ sí Ọlọ́run, òun ni yóò kọ sí wa padà. O ò lè máa sin Ọlọ́run pẹ̀lú mámúni kó o rò pé o máa rà àánú gbà. Gbogbo àánú tó o bá rí gbà nígbà tó ń sin Ọlọ́run pẹ̀lú mámúni, òfo lórí òfo ni, asán lórí asán ni, ẹ̀mí rẹ ń bọ́ sọnù. Sàtánì ti jèrè ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí wọ́n rò pé Olúwa ní í ṣe ohun fún wọn. Ṣùgbọ́n ìwọ tó ń sin Ọlọ́run pẹ̀lú mámúni, tó rò pé Ọlọ́run ló ń ṣe gbogbo ohun tó ń rí fún ọ, má gbàgbé, ẹni aburú lèṣù. Nígbà tó o bá ti wà lọ́dọ̀ rẹ̀, gbogbo ohun tó o bá fẹ́ ni yóò fi fún ọ láti lè tẹ́ ọ lọ́rùn, kó o má bàa padà, kó o má bàa ronú wípé, "Ah! Ọlọ́run kan ń bẹ níbì kan, òun mà ló ṣẹ̀dá mi." Èmi àti rẹ, ẹ jẹ́ ká jókòó, ká ronú wa wò. Níbo ni èmi àti rẹ ti ṣubú? Ènìyàn ni wá lóòótọ́. Ẹran ara yóò sọ̀rọ̀, ẹran ara yóò béèrè. Ṣùgbọ́n jẹ́ ká jókòó, ká wo ibi tá a ti ṣubú, ká béèrè lọ́wọ́ Ọlọ́run ọba ọ̀gá ògo, Ọlọ́run ayérayé, Ọlọ́run táwọn àgbààgbà 24 ṣí adé kalẹ̀ níwájú ìtẹ́ rẹ̀, tí wọ́n ń kọ mímọ́ sórúkọ rẹ̀. Ẹ̀mí tí ń túni yà, ẹ̀mí tó ń lé ní jìnnà sí ẹ̀ṣẹ̀, ẹ̀mí tí ń tún ènìyàn dá. Kí Olúwa gbé wo èmi àti rẹ. Gbogbo àwọn ọ̀dọ́ tá a wà níta nísìnyí, àtèmi ni àti ìwọ tó ń wò mí lọ́wọ́ lásìkò yìí ni. Ẹ jẹ́ ká bẹ Ọlọ́run, ká pe orúkọ rẹ̀, òun nìkan ló lè ṣàánú fún wa. Gbogbo ohun tá à ń wá yìí, ohun tayé ni.
Bí aráyé bá ń rẹ́rìn lórí èmi àti rẹ, bí ọ̀run bá ń sunkún lórí wa, asán láyé wa. A kò ní ohunkóhun láyé. Ṣùgbọ́n bí aráyé bá ń fi wá ṣẹ̀sín, bí ọ̀run bá ń dunnú lórí èmi àti rẹ, ó rí pé gbogbo ìfọ̀kànbalẹ̀ ayé, ìsinmi, òun la máa ní. Jésù nìkan ní ìyè ayérayé. Má jẹ́ kí ẹnikẹ́ni kó fi ọ̀rọ̀ dídùn, kó fi gba ìgbàlà lọ lọ́wọ́ èmi àti rẹ. Ayọ̀ ni ní gbogbo ìgbà. Ayọ̀ ni